Ṣé ó pọ̀ mọ́rọ̀gùn rèé fọ́. I can't believe you are gone. Oh, I was shocked and sad when I heard the news. Oh no, I can't believe you are gone. Oh, I was shocked and sad when I heard the news. Oh no, if I should cry me a river or sob softly within me, oh, I don't know what to do. Èmi ò mọ ohun bá ṣe o. If I should smile through the tears, weep in solitude, oh, I don't know what to do. Èmi ò mọ̀. Though I know it's better on the other side, and I know it's peaceful in paradise. We are pained, you had to leave us this soon. Oh, we are pained. Ẹ̀yin ká ilé ẹ̀rín wò, àtàpàkò sí ọwọ́ di làgbà o. Ọ̀sán já
Omi ojú ń ṣàn.
Olùfẹ́ gbogbo ń fojú ṣògbèrè ẹ̀kún. Abẹ́ orí kékeré já lórí.
A ò fẹ́ kó lọ.
Ìbídùn, ìbídùn,
A ò A ò fẹ́ kó lọ.
Àbí ń pé ó wá gbàkàrà kó fi jẹ̀kọ. Àtọmọ wálé.
A ò fẹ́ kó lọ.
A ò fẹ́.
A ò fẹ́ kó lọ.
Àwa ò fẹ́.
Ọmọ wípé ní kan sí kónà. Ṣúgà bá lórí níta ní kájọ ìwọ ló fìlà. Kò sí bẹ́ẹ̀ fún mọ́ ọ̀tá lọ́fìlà. Ká ṣe kí ní ẹ̀ka yọ̀ ọ́.
I realize
Àní ẹ̀mí sẹ́ra mi torí ilé wa wà wálé, owó wa wà wálé, ìfẹ́ wa wà wálé.
Àbá ó ṣe táyà mọ́tò yẹn.
As we are all seated here, protection, want to use the please, I beg you to keep your eye on your belongings. Keep your husband. Ẹ wo, ojú yín báyìí lè máa fi ṣọ́ daddy o. If your husband is between 25 to 45, very tall, handsome and rich. Hey, mommy, you have work to do. You may have to tie your clothes. Excuse don't pẹ́. If your husband is 70 and above, ibẹ̀ ni mo ti rí tí màmá ti ń mix gbẹ̀gìrì àti fried rice papọ̀. Kò sóúnjẹ tó fún màmá yẹn tí màmá yẹn ò jẹ. Ìgbà tó bẹ̀ sí serve cold drinks, wọ́n fún mummy ní malt, màmá mú. Wọ́n fún mummy ní Coke, màmá mú. Wọ́n fún mummy ní fruit juice, ìyá yẹn tó mú. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe bẹ̀rẹ̀ sí serve souvenir.
Oh. Ladies and gentlemen, my daddies and my mummies, ọmọ rere is going to gbẹ̀yìn mi. Let me see your right hand. Yẹ ẹ̀rọ ọwọ́ ọ̀tún ẹ̀. Èsì. Ó yá, ọwọ́ ọ̀tún yẹn gbé sọ́kàn àyà ní tó wà lẹ́gbẹ̀ẹ́. Sọ pé ẹlẹ́gàsì ò ní lọ́yàn mi o.
Ọ̀rọ̀ jẹ́ wọ́n kọ́ mi.
If you are from Ekiti, make some noise. Nigeria jẹ́ kí n pariwo. I no dey hear myself well. Okay, mo do am like this. Ẹ̀já ṣe báyìí. Ẹ́ mo ń gbọ́ mágìṣì bí kan bẹ́ẹ̀. Ee, kẹ́ ẹ̀ jẹ́ mágìṣì. Ókè tí kọrí ẹ̀ bá pọ̀ jù kọ́.
Ó wà kọ́rí English.
Ẹ́
Timetable.
Engineer, I no dey hear myself well o. Country wo ni mo jọ? Ẹ́ Burkina Faso báwo?
Somalia.
Ẹ́ ẹ̀yin lè máa jọ Somalia. Ṣé mi ò jọ US báyìí? Mi ò jọ UK? Ok, tọ́ba ní ká fi mí wé oúnjẹ kan, oúnjẹ wo ni mo jọ? Ẹ́ ah, daddy ní bọ̀ọ̀lì. Bọ̀ọ̀lì báwo? Ṣé mi ò jọ rice and chicken? Gbẹ̀gìrì báwo? Ẹ̀yin lè máa jọ gbẹ̀gìrì. Ok, tọ́ba ní ká fi mí wé mọ́tò kan, mọ́tò wo ni mo jọ? Ẹ́ ta ló sọ pé Micra bẹ́ẹ̀? Èmi Micra. Ṣé mi ò jọ Rolls Royce? Jésù. Ok, tọ́ba ní ká fi mí wé ìgò ọtí kan, ìgò ọtí wo mo jọ? How to care. Ah, ṣé mi ò jọ Hennessy? Jésù. Okay, mo do am like this. I have 50,000 naira lápò mi tí mo fẹ́ fi ṣe give away. So I'm going to ask five questions. Eh? Each question will carry 10,000 naira. Àbó ti kéré jù. Kí ni English àgémáwọ? What's the English of àgémáwọ? Ẹ̀rọ ẹ̀ gbà. Okay, another question. Ẹ gbà yẹn. Another question. Ẹ gbà yẹn. Kí ni English ràdìràdì ọbẹ̀? Ẹ gbà bọ̀ kúrò sàṣà. Ẹ náwó sókè. Wọ́n sọ pé remnant of soup. If you can finish this song, tó bá lè kọ́ tán, Fino and Company. Oya. After Nigeria number one, kò sẹ́ni tán bí dáa kó kọjá bẹ̀. Ẹ gbà á, ẹ gbà á, báyẹ̀ náwó sókè náà. Ẹ mọ́mi ti wo Papa Ajasco pa. First time téèyàn kan máa gbà lélẹ̀, but mi ò ní fún yín lówó because you did not raise your hand. To say this in English, then you interpret in Yoruba. Ṣé kí n béèrè? It will not buy calabash for me. Say it in Yoruba. Ẹ kò ní agbá fún ẹ. Ẹ alàgbà fún mi lórúkọ Jésù. Mo ní mo fẹ́ ṣe give away. Ẹ dẹ̀ ń ṣépè fún mi, ẹ ń náwó sí mi. Ọ̀dà, my father's farm is very big. Say it in Yoruba. Ẹ ó yá. Ẹ kówé ó ṣẹlẹ̀ sí bàbá rẹ̀.
Oko bàbá rẹ̀ tóbi.
Ẹ lè sọ lójú mi. Ibi tẹ́ mi and ₦5 million. Nínú èmi àti ₦5 billion, ẹ mú kan. Ṣé ẹ mọ̀ pé èèyàn ju owó lọ? Why would you pick ₦5 million in place of Goroso?
5 million is too much. 100K.
Èmi 100K, ah, ẹ ṣe mi o. Mo tẹ́.
100K.
Okay. A dinner with Goroso or a dinner with Donald Trump? Ẹ mú kan.
Are you joking?
Ẹ?
You dey whine me?
A dinner with Goroso or dinner with Donald Trump? Ẹ mú kan.
I Donald now.
Ẹ mú kan. Wow. Una go choose food over me. Okay, nínú èmi àti ọkọ̀ bọ̀gìnì tuntun, ẹ mú kan. COVID-19, ẹ mú kan. Ẹ wọ́n mọ̀ ẹgbẹ́ ẹ̀ nílẹ̀ mú kankan. Okay. Kí ni jẹ́ládé?
Kí ni jẹ́ pò? Kí ni jẹ́ ṣẹ́rẹ́? Kí ni jẹ́ ọmọ yẹ? Ah ah. Àwọn ọmọ mi tó wà wájú, ó dà pé public school náà lọ. Òun ló jẹ́ kó mọ orin yẹn dáadáa. Okay, twinkle twinkle little star. Up above the world so high. Ta ló sọ pé ìdẹ́mọ in the sky yẹn? Kàní. Nǹkan tẹ́ ẹ bá ti mọ̀, ẹ má máa sọ o. Ẹ gbọ́ mi. Ẹ já continue.
All right, distinguished guests, ladies and gentlemen. Ẹ jọ̀ọ́, ó ní question kan tẹ́mi náà fẹ́ béèrè very quickly. Ṣé rí question yìí ti cause many problems. I want us to settle it once and for all. Ẹ jọ̀ọ́, láàrin ọkùnrin àti obìnrin, ẹ jọ̀ọ́, ta ló burú jù? Ẹ jọ̀ọ́, ta ló burú jù? Ẹ o, ta ni ìkà? Olójú kòkòrò, alátẹnujẹ, asunkúnrojọ́, elétekéte, olè, aláìnítẹ́lọ́rùn, túlétúlé, olófòófó. Ọkùnrin lẹ ṣáà ń dárúkọ. Ladies and gentlemen, ẹ jẹ́ ká assume pé bàbá àti màmá kan wà, wọ́n jọ jìṣẹ́, wọ́n jìyà, wọ́n tọ́jú ọmọ wọn, ọmọ wọn wá ṣoríire. Ẹ máa gbọ́ o. Nǹkan in all sincerity, ta ló yẹ kó kọ́kọ́ ra mọ́tò fún? Why tó fi máa jẹ́ màmá? Ìyá ni àbí? Ẹ jẹ́ ká tún assume pé ọmọ yẹn fẹ́ kọ́lé, oníkóhùn kọ́ lẹ́yọ kọ̀ọ̀kan. Láàrin bàbá àti màmá, ta ló yẹ kó kọ́kọ́ kọ́lé fún? Màmá tún ni. Yóò ẹ jẹ́ ká assume pé ọmọ yẹn wá lọ ìlú òyìnbó, ó bímọ, ó wá fẹ́ káwọn parent òun wá kí òun lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ jọ̀ọ́, ta ló yẹ kó tún kọ́kọ́ travel? Ah, màmá ló yẹ kó tún travel. Wow. Ẹ jẹ́ ká wá assume pé bàbá àti màmá ti wá dàgbà, wọ́n ti darúgbó, àsìkò àti kú wọ́n ti wá ready. Áńgẹ́lì Ọlọ́run wá yọ sọ́mọ yẹn pé, wò ó, mo fẹ́ pa àwọn òbí ẹ bọ̀, mo fẹ́ pa wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ jọ̀ọ́, ta ló yẹ kó kọ́kọ́ kú? Bàbá ni. Táwa ní kàbá ẹ̀? Nígbà tẹ́yìn obìnrin gba ilé, ẹ gba mọ́tò, ẹ lọ lóyìnbó, ó wá dàsìkò àti kú, ẹ ní kí bàbá kọ́kọ́ kú. Ladies and gentlemen, it is a very beautiful thing to be trained by a very good parent. The importance of parents in the life of a child can never be overemphasized. If you are seated in this hall this afternoon and you are under the sound of my voice and you love your parents, whether they are alive or not, can you please put your hands together and celebrate them? Whether they are alive or not, please put your hands together and celebrate your parents. Ìṣe pàtàkì òbí nínú ayé ọmọ ó pọ̀ lọ́pọ̀lọpọ̀. Ẹ ṣe rí èmi tí mo dúró síwájú yìí, lágbára Ọlọ́run, lágbára àwọn òbí mi, I understand my mother so well. My mommy tried in my life. Oh, is happy. You know your mommy is happy, you are crying. Ah, wọ́n máa nà mí tí bá délé. Yorùbá mi máa ṣe irọ́ o. Àwọn màmá ìyá wa follow me in multitude to my mother. Wọ́n wá béèrè, ìyá ṣeun, ṣeun máa sunkún. A béèrè lọ́wọ́ ẹ̀, ó sọ pé tẹ́ ẹ bá délé ẹ̀ máa nà òun. My mommy will not look at me this afternoon, let me give you.
It's okay, sir.
I think I told you my name already. By the grace of God, as I stand in front of you, as I stand in front of you speaking, from head to toe, I am a male child. By the grace of God, my blood group is O positive, my genotype is AA. I am Ebola free. I am HIV negative. I am also coronavirus negative. So when you see me, feel free to greet me very well. Very quickly now, for some of us that are not eating, let me take you back memory. Yes, ladies and gentlemen. Ẹ jẹ́ kí wọ́n wọ yín lókè. Our school. Ẹ jẹ́ ká lọ́wọ́ wa sókè. Thank you very much. I mean, you remember that beautiful song that we also sing. Ṣẹrẹrẹ èrèrè ẹrẹ nà. Agẹmọ ọ̀wà. Oh, you remember? Àìkú ajé Àwọn tó gbòdó pọ̀ nínú hall yìí o. Ò ní lo pépà. Olódo kí ló gbà? There is also this song, very beautiful. Wherever you go. Ah, ẹ tún rántí ẹ̀ náà. Wow. Now, how many of you know that when we are going home, there is also a song that we sing? How many of you remember that song? Àmírelé ò bàbá. Àmírelé ò bàbá. Eh? Orin kan wà tá a máa ń kọ níjọ́ Friday. Kò sí bó ṣe lè ṣe é tó, tá a máa ti raise orin yẹn, wàá join wọn. It's a very beautiful song. Orin tó máa ń jíjà wá ni. You will hear song like ọjọ́ márùn-ún là ń lò. Ọjọ́ márùn-ún là ń lò. Kò sí lè wéri. Kò sí lè wéri. Now, tá bá ti wá ń lọlé, we always go in group, and as you go, bẹ́ẹ̀ la máa ṣeré lọ. How many of you remember this song? Àwa mẹ́ta là ń lọ. Ẹ́ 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 yé etí mi o ẹ́ very beautiful. Àṣewáṣe bí bá a lọ sí kíní tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Pẹ̀lú Golden Morn, wọ́n á sọ pé màá máa fi jẹ breakfast láràárọ̀ o, bóyá ó máa lò bí ọ̀sẹ̀ 2. Ọjọ́ 2 ni mo fi jẹ gbogbo ẹ̀ tán. Ìgbà tí mílìkì tán tí cornflakes sì kù, mo dà á sínú abọ́, mo fi mu bíà. Kẹ́tí ló ti fi cornflakes mu bíà rí? Ṣé half caste ni àbí don cast? Ẹ́ èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, ọba wá láti Kogi, ẹ ti mọ àwọn tẹ́ máa àtàkì o, tẹ́ ti gbọ́ bẹ́ẹ̀. Ókè ẹ̀yin mọ́mì tẹ́ wà ń bí nínú owó ọkọ ẹ àtọwọ́ bàbá ẹ, èwo ló dùn lójú? Ẹ owó ọkùnrin náà wá dáná báyìí, gbogbo nǹkan lẹ́ ń dà lé wa lórí.
Oye kájọ lápẹ́ mo bá lóde. Aya mi ti dé mo bá lóde. Ṣeun ṣeun yé omi tí. Mo jẹ́ bèbí mo bá lóde. Adéwálé mo bá lóde. Akínmóyè wá mo bá lóde. Èmi sì ṣe sànyà mo bá lóde. Èsì ṣọlá ní Robinson mo bá lóde. Adéwìyí ṣọ́gá mo bá lóde. Ẹbí ojú ọlá pé mo bá lóde. Mi ò mọ̀ kádàdà. Àti owó sẹ́ bàbá ìjayé. Ṣàmàkọ́lé náà tó ra mọ́tò sí. Ojú ọlá pé mo bá lóde. Mo bá lóde. Ẹbí spẹ́ bóyá mo ní tí. Èèyàn ṣe kókó mo bá lóde. Ọba.
Sometimes me I pray for love, I feel the love, many things I don't feel love.
We understand that you are already in the mood to dance. The very first person we want to call to the dance floor. Ẹni àkọ́kọ́ tá.
Lose control, shake your body and your soul. Let the music take control. It's all party, party. Shake your body. Ẹ má sọ pé kò sí ìjọba, come on ladies. Ẹ má sọ pé kò sí ìjọba. Ìjọ ń bẹ, níbo ni ìjọba ìpàdé. Eléyìí tó máa ẹ̀jẹ̀ kó máa wọ́n lọ. Ìṣòṣò máa ń bá ẹni tó bá wù kó bá ẹni tó ilẹ̀ máa ń bá.
Dára sí ẹ o. Adébóyè ṣókùnkà mú yá o, Olúwa dára sí ẹ. Let them know, let them know, Olúwa dára sí ẹ o. Adébóyè ṣókùnkà mú yá. Adébóyè ṣókùnkà mú yá o, Olúwa dára sí ẹ. Olúwa dára sí mi. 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 Ó tún sọ pé ọba tó ń ṣoore fún ìyá ìlú. Ó wá ìyẹn o, yé bàbá. Ìwọ tó ń ṣoore fẹ́ni tí ó mọ̀, ó gbójú bà fún ọ. Ọba tó ń ṣoore fún ìyá ìlú. Ọba tó ń ṣoore fún ìyá ìlú. Ó wá ìyẹn o. Ìwọ tó ń ṣoore fẹ́ni tí ó mọ̀, ó gbójú bà fún ọ.
Tẹ́lẹ̀ ó mọ̀ rí o. Adébóyè tẹ́lẹ̀ ó mọ̀ rí o. Ayé ṣọ́nùgà ti dé ní five five baby. Ẹbí ṣọ́nùgà yìí mo bá délé. Àdánwò ojú wọn lẹ́gbẹ̀ẹ́ mi lẹ́gbẹ̀ẹ́ ti dé. Tẹ́lẹ̀ ó mọ̀ rí o. Adébóyè ti dé ti ìbọn bá rí o. Ayé ṣọ́nùgà mi lẹ́gbẹ̀ẹ́ ti dé o. Adébóyè ṣọ́nùgà mo bá délé o. Tẹ́lẹ̀ ó mọ̀ rí o. Débẹ̀ ó ti lọ, ó ti lọ, ó ti lọ, ó ti lọ wájú, ó ti lọ fájú. Ògo Olúwa ń yọ, ń yọ lára rẹ̀. Adébóyè ṣòkúra, ó ti lọ fájú. Ògo Olúwa ń yọ, ń yọ lára rẹ̀. Ayé Adébóyè ṣòkúra, ó ti lọ fájú. Ògo Olúwa ń yọ, ń yọ lára rẹ̀. Ayé ṣòkúra, ọmọdé ojú ọ̀tá ń fẹ́. Àánú Olúwa yìí kan. Oyibiri, oyibiri, oyin kan. Oyibiri, oyin kan. Oyibiri, oyin kan. Àánú Olúwa yìí kan.
Ọba tó ṣe mí lọ, èmi ọmọ olóògbé ó ṣe mí lọ. Ó ṣe mí lọ,
Ó ṣe mí láàánú.
Ayé ṣọ́nù àti
Ó ṣe mí láàánú. Ọ̀pọ̀lọpọ̀ rẹ̀. Ọba tó ṣe mí láàánú. Wọ́n ní ẹni tó ń bẹ́ tó fẹ́ràn wa.
Aláyé ìyójú ọmọ ọmọdé mú jẹ́sí ojú ọlọ́dẹ ní àtàtà. Kí la bá ti ṣe tí kò rí
Èkìtì kété.
Ní ojú ọlọ́dẹ mọ́lá mọ́.
Èkìtì kété. Èkìtì kété.
Ọmọ justice ojú ọlọ́dẹ.
Èkìtì kété. Èkìtì kété.
Ọmọ ojú ọlọ́dẹ múra ọlá.
Èkìtì kété. Èkìtì kété.
Ọlá ní ìlú àgbàdo ojú ọlọ́dẹ.
Èkìtì kété. Èkìtì kété.
Lẹ́yẹ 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 tó lójú ọ̀la. Kí la wọ́n ti ṣe sí òye?
Èkìtì kété.
Ọmọ ojú ọlọ́dẹ ní àgbàdo.
Èkìtì kété.
Kí la wọ́n ti ṣe sí òye?
Èkìtì kété.
Ọmọ ojú ọlọ́dẹ ní àgbàdo.
Èkìtì kété.
Ẹ máa rà mí ra bàbá
Ọba tẹ́rẹ̀ tẹ́rẹ̀. Ìwọ oníbà lọ. Ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin wa. Ilé ayé, ilé ayé, ilé ayé, ìlà pàdé ara wa.
Ọmọ justice ní àgbàdo. Ṣùgbọ́n mo wá.
Ìwọ ò ní bẹ́ẹ̀ mọ̀ lọ.
Okay, thank you very much. Wọ́n náwó fún MC, wọ́n fún MC lóúnjẹ, kò sí wàhálà o. Aṣáwà ń bí wà ní wá báyìí. Ijó díjó Yéjídé Akin Bóyèwá tí mo pè dáadáa pẹ̀lú gbogbo àwọn tó bá wọn wá. Kí Adésọ́lá Robinson tó máa múra sílẹ̀. Ṣùgbọ́n ní báyìí, ijó díjó Yéjídé Akin Bóyèwá.
Èmi máa ríṣẹ́ ọwọ́ rẹ̀. Ọlọ́run bàbá Jídé. Èmi máa rọ́wọ́ iṣẹ́. Ọlọ́run 1930. Ọlọ́run 1930. Lẹ́sẹ̀kẹsẹ̀. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣe yára. Èmi táyé kì í bàbá kò jẹ́ ó yẹ jọ fún bàbá. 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 Èmi táyé kì í Ọlọ́run kò jẹ́ kó. Ayé bá bínú kẹ́yìn sábà tẹ̀síwájú. Èyí yẹ ní o. Bàbá ta ló sọ pé kò yẹ? Bàbá ta ló sọ pé kò yẹ? Ìkẹ̀kẹ́ pa ló bá mọ́ wọn lẹ́nu. Èmi tí lè pa wọ́n bá mọ́ wọn lẹ́nu. Ọ̀rọ̀ inú ẹlẹ́dẹ̀ ló ń gbé tó bá ṣojú lọ́dún fún wọ́n bá tún ní fún wọn. Ṣé kò ní
Let them know, Olúwa dára sí mi. Ṣọlá mi Robinson ṣọgbọ́n Olúwa dára sí mi.
Kí ló wí? Àti máa gbọ́, àti máa gbọ́, Olúwa dára sí mi.
And we also have the class of 93.
This is very important aspect of this that pass about the
To live in peace and harmony with my fellow students and members of my staff. My alma mater, I love you. I love my alma mater. I love my alma mater. To respect others' opinion, to unite Nigeria and Ondo State in particular. With the help of God and determined to achieve this goal.
Ìwọ ló máa bílẹ̀ sọ̀rọ̀, lọ́ba bílẹ̀ sọ̀rọ̀ bílẹ̀ ló ń bọ̀. Ṣọ́ṣọ́ ó ń lọ ó ń bọ̀. Ṣọ́ṣọ́ ó ń lọ ó ń bọ̀. Adé orí ta, adé orí ọ̀gbìn.
Dr. Fúnṣọ́ iná. Ṣàṣà bọ̀bọ̀.
Olúwa, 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 èmi náà dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Olúwa, Olúwa, èmi náà.
Sugar Band. Right now, we want to enjoy beautiful music from Dr. Yinka Ayefele. If you're happy to be here this evening, let me see you raise your hands up. Ìwọ tó o bá wọ bàtà tó ga jọba Ayefele. Before I bring him up on stage, èyí ṣe ó dàgbé 86 ní last year wáyé láti lọ tọ̀ ní ìṣẹ́jú díẹ̀. And thereafter we will start calling the rest of the children to come and dance. Once again, kí tó bẹ̀rẹ̀ sí pé àwọn ọmọ bàbá tó kù tí wọ́n ti jó, bàbá àkọ́kọ́ gbádùn Dr. Yinka, the doctor of music. The children and àwọn ọmọ bàbá abẹ́sí pé wọ́n wá àti right now, the secret, ladies and gentlemen, Yinka Ayefele. So.
Tí bá ti rí Gòkè, inú mi á dùn gidi, ara mi á yá gágá. Gòkè Ọlátúnjí. Ọ̀kan mi ọba ọ̀run, mú ọ̀rẹ́ wá sọ́dọ̀ rẹ̀, wọ́tàwọ́sán. Tádàrí
Olúwa ṣe tó fẹ́rẹ̀ síṣẹ́ mi.
Yín lógo.
Ìyọ̀lúwa, ìyọ̀lúwa, ìyọ̀bá àìnípẹ̀kun. Ìyọ̀lúwa, ìyọ̀bá àìnípẹ̀kun.
Ìyàwó ṣubú tí kò lè dìde. Ìbànújẹ́ lórí rẹ̀ mímí. Ọlọ́run lókè ní wá ṣàdúrà yọ̀.
Olúwa ṣe tó fẹ́rẹ̀ síṣẹ́ mi.
Jẹ́gẹ́dẹ́ jẹ́ wí. Kó lẹ́ni tó dènà dè mí kí Jésù kéde. Labalábá tó dìbò rẹ̀ fún aṣọ rẹ̀ yóò yá. Èmi yóò máa yọ̀ nínú Olúwa.
Olúwa ṣe tó fẹ́rẹ̀ síṣẹ́ mi.
Ọba tó ṣoore fẹ́ni tí ó mọ̀ yìí, tó bá yìnyín o. Bàbá ọba tó ṣoore fẹ́ni tí ó mọ̀ yìí, tó bá ṣùgbọ́n fún wa.
Ọba tó ṣe ọba, ìwọ ló ṣoore fẹ́ni tí ó mọ̀ yìí, ló bá ṣùgbọ́n fún ọ.
Ìbìbì lílọ nípò ẹ̀dá láyé lọ́wọ́ rẹ̀ ló wà o. Jíjẹ́ mímọ́ pẹ̀lú ènìyàn, bàbá tó pèsè.
A fi bàbá rere tó mú wa kékeré. Òrọ́ta iṣẹ́ dédé wa.
Ọ̀dájú Á sọ̀rọ̀.
Ọ̀la mi á sọ̀rọ̀. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ó ṣeun o.
Lílọ bíbọ̀ ẹ̀dá láyé lọ́wọ́ rẹ̀ ló wà. Jíjẹ́ mímu gbogbo ènìyàn, bàbá tó ń pèsè.
Ìwọ ni o. Ìwọ ni.
Bàbá méjì.
Ìwọ ni o. Ọlọ́run mi. Ìwọ ni.
Wọ́n bọ̀.
Ìwọ ni kò jẹ́ kójú ti wá o. Ìwọ ni. Ìwọ ni kò jẹ́ kó tayọ̀ wá o. Ìwọ ni.
Ọmọ sà.
Ìwọ ni o. Ìwọ ni. Ìwọ ni. Ìwọ ni kò jẹ́ kó tayọ̀ wá o. Ìwọ ni.
Ìwọ ni o. Jẹ́ kọ́ńtayọ̀ nípa.
Ìwọ ni o. Ìwọ ni. Ìwọ ni o. Ọlọ́run mi. Ìwọ ni.
Torí pé
Ìwọ ni kò jẹ́ kójú sí wa o. Ìwọ ni. Ìwọ ni kò jẹ́ kó tayọ̀ wá o. Ìwọ ni.
Kí ni màá fi sọ̀rọ̀ lórúkọ rẹ̀ bí ó ti pọ̀ tó láyé mi? Ẹgbẹ̀rún márùn-ún kò balẹ̀ lórí ọ̀gbọ̀gbọ̀. Ìwọ ni bàbá.
Ìwọ ni o. Ọlọ́run mi. Ìwọ ni. Ayọ̀ wá o. Ìwọ ni.
Ìṣòro bàbá kejì.
Padà wá kẹ́yìn rẹ̀. Ayébálá ti gbọ́rin dé òwe máa yọ. Alẹ́ àná àsìkò ní aṣọ wa o.
Òkùnkùn ńláńlá ló bẹ̀rẹ̀ ṣẹ̀dá ayé.
Ìmọ̀lẹ̀ ńlá ló padà wá kẹ́yìn rẹ̀. Ayébálá ti gbọ́rin dé òwe máa yọ. Alẹ́ àná àsìkò ní aṣọ wa o.
Bá a ṣe ń lùlù yìí,
Bẹ́ẹ̀ ṣe ń jọ,
bá a ṣe ń lùlù yìí.
Bẹ́ẹ̀ ṣe ń jọ.
Gbogbo yín.
Ikú onípa àrùn oníṣẹ́ yọ, àjọ la ṣe gbọ́.
Tó bá rí ṣe má ṣe pé pàdé ẹ lọ́lẹ̀. Bí kò sówó lórí ẹ̀wọ̀n pọ̀ kó dọ̀là. Bí kò sọ́lá lórí alápọ̀ ló bá dọ̀là. Àgbọn má má bẹ̀rù má bọ̀ ọmọ bọ̀. Dásìkò ẹ̀dá pẹ̀lú pọ̀ bàbá òkè. So àrònú tí ló yá bẹ̀rẹ̀ mọ̀lẹ́ sí.